Tó bá jẹ́ wípé òótọ́ ni ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ń jẹyọ láyé òde òní, kí ló dé tó jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn kò ṣẹlẹ̀ mọ́? Àtinú Bíbélì ńlá ti rí wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentikọ́sì, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò tún ṣẹlẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì wọn pé they are not repeated.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa o, ẹ ṣí ojú ẹ̀mí wa, ẹ ṣí etí ẹ̀mí wa. Olúwa, gbàdúrà pé kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, àti agbára àti okun tó ń jẹ́ kí ọ̀rọ̀ náà rinlẹ̀, tí ó ń jẹ́ kó gbilẹ̀ nínú ayé ènìyàn. Olúwa, gbàdúrà wípé àtẹ́wọ́ gbà á ní wákàtí ọ̀wọ̀ yìí látọ̀dọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti bẹ̀rẹ̀. Òun náà ni àlàyé ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentecost. Ẹ já lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2, torí pé ibẹ̀ ni nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ẹ já kà láti ẹsẹ̀ 1. Ó ní pé nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí òun ni lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó ti jíǹde, tó ti wà pẹ̀lú wọn fún 40 ọdún, gẹ́gẹ́ bí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ṣe sọ fún wa. Ó ní pé ogójì ọjọ́ jàre, 40 ọjọ́ ni Jésù Kristi fi wà pẹ̀lú wọn, ó sì ń sọ fún wọn nípa nǹkan tó ní í ṣe pẹ̀lú ìjọba ọ̀run. Tá bá lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1, ẹsẹ̀ 2, ó ní pé títí ó fi di ọjọ́ náà tí a gbà á sókè, lẹ́yìn tí ó fi ti ipa ẹ̀mí mímọ́ pàṣẹ fún àwọn àpọ́sítélì tí ó yàn, àwọn ẹni tí ó sì farahàn fún láàyè lẹ́yìn ìjìyà rẹ̀ nípa ẹ̀rí púpọ̀ tí ó dájú, ẹni tí a rí lọ́dọ̀ wọn ní 40 ọjọ́ tí ń sọ ohun tí í ṣe ti ìjọba Ọlọ́run. Nítorí náà, nǹkan tí Lúùkù ẹni tó kọ̀wé Ìṣe àwọn Àpọ́sítélì, nǹkan tó ń fi dá Tèófílù ẹni tó kọ sí, tó ń fi dá lójú ní báyìí, ó ní wípé ó fẹ́ sọ fún wípé lóòótọ́ ni Jésù jíǹde, lóòótọ́ ni Jésù jíǹde. Nítorí náà, ní ọjọ́ Pentecost tí wọ́n péjọ yẹn, lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó ti jíǹde, tó ti lo 40 ọjọ́ pẹ̀lú wọn, tó ti sọ fún wọn nípa ìjọba Ọlọ́run, tó sì tí a sì ti gbà á sókè, tó yẹ pé ojú wọn ló ṣe lọ. Ẹ ó rí i pé nǹkan tí wọ́n máa ń ṣe ńgbà yẹn ni pé tó yẹ pé tí nǹkan ò bá sojú èèyàn, ṣe pé kò sí pé bóyá wọn kò sí fídíò láyé ìgbà yẹn tó yẹ pé wọ́n máa fídíò ẹ̀ bó ṣe ń lọ sọ́run, tàbí pé bóyá ẹnìkan wọ́n sọ pé tí tẹ́nìkan wà live stream ẹ̀ bá a ti máa ń ṣe láyé òde òní, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nígbà yẹn. Ìmọ̀ ẹ̀rọ kò tí ì gbé pẹ́ẹ́lí tó yẹn nígbà yẹn. Nítorí náà, nǹkan tí wọ́n tó máa fẹ́ sọ pé bóyá nǹkan ṣẹlẹ̀, ẹ̀rí tó jẹ́ pé wọ́n lè gbára lé, òun náà ni ẹ̀rí àwọn tó jẹ́ pé ó sojú wọn kòrò. Nǹkan tí Lúùkù ẹni tó kọ̀wé nǹkan tó ṣe nìyẹn, nítorí pé Lúùkù ò sí ńbẹ̀, Lúùkù ò sí ńbẹ̀, kò sí ńbẹ̀ ńgbà yẹn. Nínú ìwé, nínú ẹ̀kọ́ Bíbélì, tá a bá ń pe àwọn ìwé kan ní eyewitness account nínú èdè Gẹ̀ẹ́sì, yẹn ni pé ìtàn àwọn àkọsílẹ̀ ó sojú mi kòrò. A máa ń fi Lúùkù sí nítorí wípé kò ń ṣe pé torí pé Lúùkù wà ńbẹ̀, ṣùgbọ́n nítorí pé àwọn tó wà ńbẹ̀ nígbà yẹn, àwọn tó jẹ́ pé ó súnmọ́ Lúùkù pẹ́kípẹ́kí tí wọ́n sì sọ fún Lúùkù ni. A ó sì pé Lúùkù sọ wípé òun kàn èdè gba ẹ̀rí àwọn tí wọ́n sọ pé lóòótọ́ ni Jésù jíǹde o, lóòótọ́ ni ó gòkè rí ọ̀run, kò èdè gba ẹ̀rí wọn. Ó náà ń ṣe àwò fínífíní rẹ̀. Tá bá wo ibi, tá bá wo ẹsẹ̀ 3, ó ní pé ìyẹn ni ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 3, ó ní pé àwọn ẹni tí ó farahàn fún láàyè lẹ́yìn ìjìyà rẹ̀ nípa ẹ̀rí púpọ̀, nípa ẹ̀rí púpọ̀. Ìyẹn ni pé ó rí i pé àwọn kò ń ṣe ẹlẹ́rìí kan, kò ń ṣe ẹlẹ́rìí méjì, kò ń ṣe ẹlẹ́rìí mẹ́ta ló fi hàn wípé Jésù Kristi jíǹde lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló rí i pé Jésù jíǹde. A ó sì rí i pé nígbà tí Pọ́ọ̀lù gan dé, torí pé Pọ́ọ̀lù náà ò rí, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ sọ fún Pọ́ọ̀lù, àti wípé Pọ́ọ̀lù náà lẹ́yìn ìgbà tí Pọ́ọ̀lù wá di onígbàgbọ́, Jésù farahàn Pọ́ọ̀lù náà. Ìyẹn ni nǹkan tí mò ń sọ yẹn wà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15. Pọ́ọ̀lù wá sọ wípé kò ń ṣe wípé òun nìkan lòún rí o, kò ń sì ṣe pé àwọn àpòstólì rẹ̀, àwọn ọmọlẹ́yìn rẹ̀ nìkan ni wọ́n rí o, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tún rí Jésù. Ó sọ wípé 500 èèyàn Wọ́n rí lẹ́ẹ̀kan. 500 ó túmọ̀ sí kíni? Ó túmọ̀ sí 500. Ìyẹn ni pé èèyàn 500 ó rí Jésù lẹ́ẹ̀kan. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú, ó ní kó ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì wà láàyè. Sẹ́yìn pé Yorùbá gan máa ń sọ pé ẹni tí yóò bá parọ́ ní ó sọ pé lẹ́hìn orí òun wà lọ́run. Nítorí náà Paul ò sì yẹn. Paul sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ yìí pé wọ́n sì wà láàyè títí di ìgbà tí òun kọ ìwé yẹn. Nítorí náà lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde, ó ní nǹkan yìí ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ọjọ́ Pentecost yẹn ló ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ọjọ́ Pentecost yìí sì lélẹ́yìí. Kí ni wọ́n ń pè ní Pentecost gan? Kí gangan ni wọ́n ń pè ní Pentecost? Ṣe rí Pentecost yìí? Pentecost yìí, táwa pé Pentecost, àṣẹ àwọn Júù ni. Àṣẹ àwọn Júù ò ní Pentecost. Mósè ló pa láṣẹ fún wọn nínú ìwé Lẹ́fítíkù láti ṣe Pentecost, láti ṣe àṣẹ yìí. Nítorí náà Pentecost, ẹ á sì mọ̀ pé ẹgbẹẹgbẹ̀rún ọdún ni Mósè ti pa àṣẹ yẹn kó tó di pé ọjọ́ Pentecost tá à ń tọ́ka sí i gan. Kò ń ṣe wípé ọjọ́ yẹn nìkan ni Pentecost rárá. Wọ́n ti ń ṣe Pentecost ní ẹgbẹẹgbẹ̀rún ọdún kó tó di pé Pentecost eléyìí tá à ń tọ́ka sí i. Lẹ́yìn Pentecost yìí sì lélẹ́yìí, wọ́n tẹ̀síwájú láti máa ṣe, nítorí pé Pentecost, gẹ́gẹ́ bí mo sọ, àṣà àwọn Júù ni. Nítorí náà nínú ìsìn ẹ̀sìn wọn ló wà láti máa ṣe Pentecost. A ó sì pé àwọn tó ń ṣe Pentecost, torí pé wọ́n jẹ́ Júù, ní ọdọọdún wọ́n á péjọ sí Jerusalem, torí pé Jerusalem ní nǹkan yìí ti ṣẹlẹ̀. Wọ́n á péjọ sí Jerusalem. Àwọn Júù sì leléyìí, kò ń ṣe Jerusalem nìkan ni wọ́n ń gbé ńgbà yẹn. Oríṣiríṣi agbègbè, ìlú, ìgbèríko àtorílẹ̀-èdè ni wọ́n máa ń gbé. Ṣùgbọ́n tó bá ti di àkókò Pentecost yìí, gbogbo wọn á ṣe kí ni o? Gbogbo wọn wà lẹ́. Ẹ́ rí i pé àwa náà máa ń ṣe bẹ́ẹ̀ láyé òde òní. Oríṣiríṣi ẹ̀yà ló máa ń ṣe bẹ́ẹ̀, tó jẹ́ wípé tó bá ti di ìgbà ọdún kan pàtó, kí ni nǹkan tí wọ́n ó ṣe o? Gbogbo ibi tí wọ́n wà pátápátá, gbogbo wọn, gbogbo bẹ̀ ni wọ́n ó kúrò. Wọ́n wà ṣe kí ni? Wọ́n wà ṣe àjọ̀dún, wọ́n wà sọdún lé. Nítorí náà àjọ̀dún àwọn Júù òní Pentecost yìí jẹ́. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ báyìí, a ó sì rí nígbà tó bá yá. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa fi àlàyé yìí, tó jẹ́ kí n máa fi ìpìlẹ̀ ìlélẹ̀, òní pé mo fẹ́ ká mọ̀ wípé ní ọjọ́ Pentecost tá à ń sọ yìí nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 yìí, ọjọ́ Pentecost yìí, àwọn tó wà ń bẹ̀ nígbà yẹn Júù ní gbogbo wọn, àti àwọn tó jẹ́ wípé ẹ̀mí Ọlọ́run bà lé, àtàwọn tó ń wò wọ́n, Júù àti àwọn aláwòṣe Júù ló wà ń bẹ̀. Tí wọ́n pè aláwòṣe Júù nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n pè ní proselyte. Ìyẹn ni pé àwọn tó jẹ́ pé wọn ò bí wọn gẹ́gẹ́ bí Júù, ṣùgbọ́n nípa ìgbàgbọ́ wọ́n gbàgbọ́ nínú ìsìn ẹ̀sìn àwọn Júù, wọ́n sọra wọn di Júù, àwọn ni wọ́n ń pè ní aláwòṣe Júù. Nítorí náà àwọn Júù àti àwọn aláwòṣe Júù ló wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ jẹ́ á kà, ẹ jẹ́ á lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì yẹn orí 2. Orí 2, á kà láti ṣe kìíní lẹ́ẹ̀kan sí i. Ó ní nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó sì pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Tí a bá wá wo ẹsẹ̀ 4, ó ní gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. A ó rí i pé kó tó di pé gbogbo wọn kún fún ẹ̀mí mímọ́, wọ́n bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀. Yẹn ni pé wọ́n bẹ̀rẹ̀ sí í fi èdè tuntun sọ̀rọ̀. Ẹ wo gbogbo nǹkan tó ti kọ́kọ́ lọ ṣáájú. Ó kí nìkan tó ti kọ́kọ́ lọ ṣáájú? Ìró ẹ̀fúùfù líle, àti wípé ẹ̀là ahọ́n bíi ti iná ó yọ sí wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yẹn níbi tá a bá ẹ̀kọ́ ìdè òní wípé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, gẹ́gẹ́ mo sọ fún wa nínú ẹ̀kọ́ kìíní wípé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, nǹkan tó jẹ́ wípé ààrí kó tún ṣẹlẹ̀ mọ́ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, nítorí pé ìwé Ìṣe àwọn Àpọ́sítélì ó jẹ́ ìtàn àìgbà tí ìjọ Ọlọ́run bẹ̀rẹ̀. Nítorí náà tá a bá fẹ́ mọ ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gangan, a ó wo nǹkan tó jẹ́ àwọn ìṣesí wọn nígbà yẹn. Nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì ló sọ gbogbo ẹ̀ fún wa. Ó sọ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ títí di ìbẹ̀rẹ̀ àti òpin iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù gan pẹ̀lú gbogbo ẹ̀ náà ló wà ń bẹ̀. Nítorí náà àwọn nǹkan tó ṣe pàtàkì tó jẹ́ pé ó ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ ìjọ, a rí àwọn nǹkan yẹn nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì. Nítorí náà a ò rí irú ẹ̀ mọ́ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì wípé bóyá ìró ti ọ̀run wá, fúfú líle àti iná tó pín ara rẹ̀ léra wọn. A ò rí àwọn nǹkan yẹn. Ìdí ẹ̀ tó mo fi ń sọ bẹ́ẹ̀ ni wípé ṣé rí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń sọ wípé ìfèdèfọ̀, ìfèdèfọ̀, ìfèdèfọ̀ ni a máa ń sábà tẹnu mọ́ wípé ó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. A máa ń fi wé ìfèdèfọ̀ tó ṣẹlẹ̀ ní ìsìn wípé ṣebí ìfèdèfọ̀ báyìí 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 ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, kí ló dé tó yẹ pé kò máa ṣẹlẹ̀ ní ìsìn bẹ́ẹ̀? Ṣùgbọ́n nínú ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn kò ń ṣèfèdèfọ̀ nìkan ló wà ńbẹ̀. A rí ariwo tó ti ọ̀run wá, àbí a rí ìró, ó pè ní ariwo, ariwo náà ni ìró, ariwo tó ti ọ̀run wá, ariwo ti ọ̀run wá. A rí iná, a rí iná tó bà lé gbogbo wọn, a rí iná náà níbẹ̀. Nítorí náà kò ń ṣe nǹkan kan péré tó wà ńbẹ̀ nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà ńbẹ̀ lọ́jọ́ Pentikọ́sì. Lẹ́yìn ìgbà tí àwọn ènìyàn tí wọ́n tún gba ẹ̀mí mímọ́, torí pé kò ń ṣe gbogbo èèyàn ló wà ńbẹ̀ ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló di onígbàgbọ́ látàrí ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn náà ọ̀pọ̀lọpọ̀ ló di onígbàgbọ́. Àwọn tí wọ́n sì di onígbàgbọ́ wọ́n máa ń gba ẹ̀mí mímọ́. Nínú àwọn ẹ̀kọ́ tó ń bọ̀ máa fi àwọn yẹn hàn wá lọ́kọ̀ọ̀kan, bí àwọn èèyàn ṣe gbàgbọ́, bí wọ́n ṣe gba ẹ̀mí mímọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó rí gbogbo ẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ òun ni wípé nínú gbogbo ìtàn tó tún kù nínú Bíbélì nípa báwọn èèyàn ṣe gba ẹ̀mí mímọ́, a rí nǹkan kan tó jọ méjèèjì yìí, tó jọ wípé ìró ti ọ̀run wá, tó jẹ́ wípé bí ìyá pé ọ̀wọ́ iná farahàn wọ́n, ó pín ara rẹ̀, ó bà lórí wọn. A ò rí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Nítorí náà ìfèdèfọ̀ tí àwọn ènìyàn tí wọ́n lè gbọ́ lọ́jọ́ yẹn kò ń ṣe nǹkan kan péré tí ò ṣẹlẹ̀ mọ́ nìyẹn lẹ́yìn ọjọ́ yẹn. Kò ń ṣe nǹkan kan péré tí ò ṣẹlẹ̀ yẹn. Àtẹlẹ́ àtẹlẹ́ àtẹlẹ́, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ mọ́ lẹ́yìn ọjọ́ yẹn. Nítorí náà lẹ́yìn ọjọ́ yẹn, ó ní bí àwọn ènìyàn ṣe ń gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó sì ní nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá gba ẹ̀mí mímọ́. Màá fi hàn wá nínú àwọn ẹ̀kọ́ tó ń bọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ lọ́kàn ni wípé a gbọ́dọ̀ máa rò wípé tó bá jẹ́ wípé òótọ́ ni ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ń jẹ láyé òde òní, kí ló dé tó jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn kò ṣẹlẹ̀ mọ́? Àtinú Bíbélì ńlá ti rí wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò tún ṣẹlẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì wọn pé they are not repeated lẹ́yìn ọjọ́ yẹn. Yẹn ni pé ọjọ́ yẹn nǹkan tó ṣẹlẹ̀ ó wà unique nítorí pé ìbẹ̀rẹ̀ ìjọ ni. Nítorí náà àwọn àmì kan wà tó jẹ́ pé ó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tó jẹ́ wípé ó wà fún ọjọ́ yẹn. Àwọn àmì kan wà tó jẹ́ wípé láti lè fi hàn Ísírẹ́lì wípé Jésù Kristi ti jíǹde. Nítorí pé mo fi hàn wá nínú ẹ̀kọ́ tó kọjá náà nǹkan tí Pétérù sọ nínú ìwàásù rẹ̀. Kí ni Pétérù sọ nínú ìwàásù rẹ̀? Ó ní wípé nǹkan tẹ́ ń rí yìí o, wípé ẹni tí Ọlọ́run jí dìde ló tan ẹ̀bùn yìí, ló tú ẹ̀bùn mímọ́ sílẹ̀ tí ẹ fi ń rí àwọn ẹ̀bùn yìí. A ó sì rí i pé Ọlọ́run, ẹ tó bá lọ sínú ìwé Hébérù, Hébérù orí kejì, Hébérù orí kejì, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi kinní yẹn jẹ́rìí bá wọn jẹ́rìí ni. Ìwé Hébérù orí kejì, tá bá ka ẹsẹ̀ ìkẹta, ó ní àwa ó ti ṣe là bí àwa kò bá ná ní irú ìgbàlà bí èyí tí a tètè kọ́ bẹ̀rẹ̀ sí í sọ láti ọ̀dọ̀ Olúwa, tí a sì fi múlẹ̀ fún wa láti ọ̀dọ̀ àwọn ẹni tí ó gbọ́. Ọlọ́run sì ń fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àti onírúurú iṣẹ́ agbára àti ẹ̀bùn mímọ́ bá wọn jẹ́rìí bí iṣẹ́ rẹ̀. Nítorí náà láti jẹ́rìí ni àwọn nǹkan yẹn wà fún. Kí ni ẹ̀rí tí wọ́n nílò ní ọjọ́ yẹn? Ẹ̀rí tí wọ́n nílò ni pé kí wọ́n mọ̀ wípé ẹni tẹ́ ẹ pa o, ó jíǹde. Nítorí pé níbẹ̀ yẹn àwọn tí wọ́n pa wà ń bẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí Pétérù ń wàásù, tá bá wo ìwàásù Pétérù dáadáa nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì yẹn, ó ń fi ẹ̀sùn kàn wọ́n wípé ẹni tó jẹ́ wípé ẹ fọwọ́ ìkà tẹ́ ẹ fi pa, òun ni Ọlọ́run ti jí dìde. Nítorí náà irú àmì wo làwọn yẹn nílò? Àmì tí ó mú dá wọn lójú wípé ẹni tẹ́ ẹ pa iṣẹ́, ẹni tẹ́ ẹ pa iṣẹ́, Ọlọ́run jí dìde. Èyí ni àmì, èyí ni ẹ̀rí wípé Ọlọ́run jí dìde. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tó jẹ́ wípé kò ṣẹlẹ̀ mọ́ lẹ́yìn ọjọ́ yẹn. Nínú Bíbélì gan ni o, kátẹ̀ tó wá máa kátẹ̀ má ti sọ láyé òde òní. Nínú Bíbélì ni àwọn nǹkan yẹn ò ti ṣẹlẹ̀ mọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.